Jẹ́ ìráyé gbé o. Ilé ayé mi kó má ṣe dàrú lójú mi. Ilé ayé mi kó má ṣe bàjẹ́ lójú mi. Àárín bí àárín láyé àwa ẹ̀dá. Olódùmarè o, jọ̀wọ́ jẹ́ ìráyé gbé o. Ilé ayé mi kó má ṣe dàrú lójú mi. Kílé ayé mi kó má ṣe di rúdurùdu. Kílé ayé mi kó má ṣe bàjẹ́ lójú mi. Kílé ayé mi kó má ṣe dàrú lójú mi. Àárín bí àárín láyé, àárín bí àárín láyé àwa ẹ̀dá. Olódùmarè o, jọ̀wọ́ jẹ́ ìráyé gbé o. Ilé ayé mi kó má ṣe dàrú lójú mi. Ilé ayé mi kó má ṣe bàjẹ́ lójú mi. Ilé ayé mi kó má ṣe dàrú lójú mi. Àárín bí àárín láyé, àárín bí àárín láyé àwa ẹ̀dá. Olódùmarè o, jọ̀wọ́ jẹ́ ìráyé gbé o. Ilé ayé mi kó má ṣe dàrú lójú mi. Kílé ayé mi kó má ṣe di rúdurùdu. Kílé ayé mi kó má ṣe bàjẹ́ lójú mi. Kílé ayé mi kó má ṣe dàrú lójú mi. Àárín bí àárín láyé, àárín bí àárín láyé àwa ẹ̀dá. Olódùmarè o, jọ̀wọ́ jẹ́ ìráyé gbé o. Kílé ayé mi kó má ṣe dàrú lójú mi.
Because I've paid already.
You paid for my load and my ticket. Why?
Because I love you. And to love is to suffer. And to avoid suffering, one must not love. Kò síbi tí ìfẹ́ ò ti lè ṣẹlẹ̀. Kò dẹ̀ sẹ́ni tí yóò lè nífẹ̀ẹ́. Ó dẹ̀ máa ń da kéèyàn lọ fún tó bá fẹ́ ju kó kú sínú kòrò ọkàn lọ. I love you.
Love.
Ah, ìfẹ́ ọjọ́ ní fàìfàì. Ìfẹ́ ọdún.
Ipò ríru ọkàn. But kí ló ń tó lè tó yẹn? This guy is just seeing you for the first time.
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ṣé o mọ̀ pé stuff like this ó máa ń fàbámọ̀ náà?
Àbámọ̀. Kí èèyàn kábàámọ̀. How?
Let me tell you something. You see, regrets for things we did can be tempered with time. It is the regret for things we did not do at all that is inconsolable.
Toyin, you're all right. So, it is advisable to make it a rule of life never to regret and never to look back.
Darling, let me tell you something. You see, regret is a complete waste of time and energy. You can't build on it. It's just wallowing in. That's why tẹ́mi fi support you. Because òun ni ó rẹ̀yẹ̀. Ó ní kọ́nàkọ́nà lọ́wọ́, ó ya bẹ̀rẹ̀ mú kù. Ó jù, ó lẹ mẹ́yẹ. Bóyá òkú wá bẹ̀yẹ o, bóyá kò bẹ̀yẹ o. That's what I do not know.
Ah, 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 ah. Wọ́n ló tún sọ̀rọ̀ báyìí. Tí òkú ò bá bẹ̀yẹ, a ní jókòó síbí báyìí. Ká mọ jíròrò nípa ẹ̀.
Ẹ dúró náà. Nǹkan tẹ́ ẹ̀ ń gbìyànjú láti sọ òye mi. Ṣé ẹ fẹ́ máa rò pé bóyá mo ti ń nífẹ̀ẹ́ ni?
Kí lè sì tẹ̀ fún ọ?
Mo tún fẹ́ sọ. That I'm not ready.
Má sọ bẹ́ẹ̀ mọ́. He is a journalist.
Not just a journalist, baby. This guy is the head of all technical departments. Are you joking?
At the federal capital.
Abuja.
Hey, ẹ jọ̀ọ́, kí wá ní gbogbo nǹkan tẹ́ sọ yìí kọ́ wa?
Are you a learner?
Baby girl, grab your copy.
No.
Mommy, àwọn ọ̀rọ̀ ní Bible yìí kì í yé mi. Like, wọn kì í go straight to the point. Ó máa wà twisted at times. Ó máa dàbí pé wọ́n sọ proverbs ni. Like, I don't understand. For example, better is the poor that walk in his integrity than he that is perverse in his lips and is a fool.
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, Ayọ̀mídé.
Yes, ma'am.
Kò ṣe pé àwọn ọ̀rọ̀ tó wà nínú Bible wípé ó wà twisted or not. For example, this particular verse you read, ń try láti sọ fún wa pé ó sàn fún ènìyàn láti jẹ́ tálákà pẹ̀lú fọkànbalẹ̀ than kó jẹ́ olówó pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ wàhálà lọ. Ṣọ́ra àwọn olówó tó ń wò yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń wù wọ́n wípé kí wọ́n jẹ́ tálákà kó dẹ̀ wà problem free than kán lówó pẹ̀lú gbogbo wàhálà tó ń gbé káàkiri yẹn.
You're right, Mom. But ìgbà míì mi kò kí n understand. In fact, nígbà míì kò kí n make sense mi rárá.
Shush. Ah, Ayọ̀mídé, má sọ wípé ọ̀rọ̀ inú Bíbélì kò make sense rárá. You need wisdom. Kó o dẹ̀ gbàdúrà fún ẹ̀mí mímọ́ Ọlọ́run kó lè bá a fi yé ẹ ní yékéyéké. When you have Holy Spirit, my dear. Oh.
Mother and daughter, ẹ tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú Bible study yìí. Ní wàhálà. Ẹ wo, mọ́mísí.
Ẹ dàbí.
That's a bribe. Mo ń jáde, mo fẹ́ lọ rí àwọn ọ̀rẹ́ mi. Tóyìn. Yeah.
Àwọn ọ̀rẹ́, right?
Bẹ́ẹ̀ni, mommy. Okay, see you later.
Olúwakẹ́mi.
Yes, mommy.
Come back here.
Uh-uh. Now?
Come back here. Kẹ́mi, sit down there.
Now.
We need to talk. Ayọ̀mídé.
Yes, mommy.
Wọlé lọ, mo fẹ́ bẹ́ẹ̀ mẹ́sàn.
Okay, mommy. Take care.
That's serious.
Take care of yourself.
All right, darling.
Don't be long, all right?
I'll get you ice cream.
Okay.
Bye.
Olúwakẹ́mi Àyọ̀ká. Ṣé o rí, a kò lè ṣe àṣeyọrí nípasẹ̀ owó, agbára tàbí ohunkóhun tí a jẹ́ láwùjọ. Ṣùgbọ́n a lè ṣe àṣeyọrí pẹ̀lú discipline. I noticed that you place so much emphasis, priorities on goodies of this life. Kẹ́mi, your priorities are placed on designers. Designer shoes, designer bags, wig, everything. You place more priority on yourself. Kẹ́mi, it is high time Hanging out with these your friends, Nifemi and Toyin.
Mommy, why?
It is high time you start hanging out with a male friend. Kẹ́mi, mú ọkọ wálé fún mi. Bíbí ni mo bí ẹ, èmi náà fẹ́ rí ọmọ ọmọ mi. Mo ti bá àwọn èèyàn ṣe ìgbéyàwó ọmọ. Mo ti ṣe dáadáa, èmi náà fẹ́ ṣègbéyàwó fọmọ. Ṣòro mi, mo fẹ́ fi gbé ọmọ ọmọ mi. Kẹ́mi, mú ọkọ wálé fún mi. I want to use my hand to carry my grandchildren.
Experience is the best teacher of all. And for that, there are no guarantee that one will become an artist. Only the journey matters. Ìrírí tó ga jùlọ láyé òun ni kéèyàn mọ̀ pé ẹni tí wọ́n nífẹ̀ẹ́ náà nífẹ̀ẹ́ yìí. But till now, Kemi, I still don't understand you. I don't know where you stand.
It is good to have an end to journey towards. Ṣùgbọ́n ìgbéyàwó. Ha. Ìgbéyàwó dàbí kí èèyàn fọwọ́ sí inú ihò ejò ní ìrètí láti mú ẹja jáde. Mo mọ̀ pé wọ́n máa ń ní ìgbéyàwó dùn. Mo dẹ̀ tún mọ̀ pé kò sí ìgbéyàwó tí kò ní ìdojúkọ tiẹ̀. Ṣùgbọ́n ká tiẹ̀ sọ pé mi àti ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ náà, màá lè mọ irú ìdojúkọ tí mo fẹ́ rí by the time we get married.
Ọ̀rẹ́.
Please, let's just start as friends.
Sorry, Kemi, I don't want to date you. If you give in now, I promise to marry you before I go back to Abuja. Yes.
Sometimes we confuse by what we think is really, really obvious. But what we think is really obvious, obviously it isn't obvious. Because there is no new thing in this world anymore.
I do not understand you. Isn't it obvious? It's obvious it's not true love. Ìgbéyàwó láìsí ìbájọ́rẹ̀ẹ́ rárá rárá. See, it is better to be slow and careful towards the right directions than to be fast and careless towards the wrong path. See, you really have to be sure about your directions before you begin to take your steps. It really matters.
Opportunities are usually disguised as hard work, so most people don't recognize them, except those who have foresight.
Anyways, you may not have control over all the events that happens to you. Be sure you don't allow them to reduce you. Yorùbá bọ̀, wọ́n ní tó bá kọwájú sí ẹ, kó tá. Tó bá kẹ̀yìn sí ẹ, kó tá. Tó bá ti kù wọ́ nìkan, wàá tún èrò ara ẹ pa. Olúwakẹ́mi, it is now over to you.
Ìgbéyàwó. I have always been very skeptical about marriage because I only want to do it once and right. Kì í ṣe ibi tí mo fẹ́ wò tí mo fẹ́ gbójú kúrò. Kì í ṣe ọbẹ̀ tí mo fẹ́ fi sínú tí mo fẹ́ tú dànù. Mo dẹ̀ mọ̀ pé ọgbẹ́ nínú ìgbéyàwó, ọgbẹ́ ayérayé ni.
Ìfẹ́ àti kórìíra, wọ́n lè jọ gbé papọ̀ nínú ọkàn kan náà.
Olúwakẹ́mi, are you okay?
Mi ò wà okay. Kò tiẹ̀ yé mi mọ́. Gbogbo ẹ̀ ti sú mi.
Kí ló sú ẹ?
Báwo lọkùnrin ṣe máa sọ pé òun ò fẹ́ ká date before marriage? He's afraid of dating, yet he wants us to get married. How is that even possible?
There is nothing impossible under the planet again. But wait, who's in this state?
Èmi ni, Mommy.
You? Are you telling me a guy proposed to you, wanting your hands in marriage, and doesn't want to go for dating?
Yes, Mom. And worst part ni pé kò gbé l'Ékòó.
Níbo ló wá ń gbé o jàre o?
Abuja ló ń gbé. But ó sọ pé tí n bá ti ready fún òun, he would relocate to Lagos and then ibi báyìí la ti máa ṣe wedding wa tá a dẹ̀ máa máa gbé.
Irú iṣẹ́ wo ló ń ṣe?
Journalist ni. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú JDTV. Àwọn ibi iṣẹ́ wọn ló gbalé fún s'Abuja. Òun ló head camera department wọn níbẹ̀.
But how serious is he?
Ah, Mom, he's really serious. Because ó fẹ́ ká go on pẹ̀lú gbogbo wedding preparations wa. And the way he's really going about it, he's very anxious to meet you.
Olúwakẹ́mi, do you love him?
I love him, but the way he's...
But you don't know him. Ìfẹ́. Ìfẹ́ ni iná tí ó mọ́lẹ̀ jùlọ. Ìfẹ́ náà ni ìmọ́lẹ̀ tí ó mọ́lẹ̀ rọkọsọ. Ìfẹ́ yìí náà ló máa continue láti jẹ́ the greatest instrument of change. Ìfẹ́ ní àkọ́kọ́ tí àwọn ènìyàn máa ń pè ní love at first sight. It is very easy to understand. Ṣùgbọ́n nígbà tí olólùfẹ́ méjì bá ti wà papọ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wo ara wọn fún ìgbà tí ó pẹ́, this is when it becomes a miracle. Love is an obsessive delusion, and it can only be cured by marriage. Meanwhile, marriage is a tomb of love.
Sàárè ìfẹ́.
Bẹ́ẹ̀ni, sàárè ìfẹ́. Kò sí bí a ṣe lè bára ẹni dọ́rẹ̀ẹ́ tó. A lè mọ ìwà ara wa tó. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n bá wà nínú ìfẹ́ pẹ̀lú wa, ó dìgbà tá a bá wọnú ìgbéyàwó pẹ̀lú wọn. People can pretend for years. When you get into the marriage with them, that is when you see something else. Meanwhile, you need to protect your marriage. Ìgbéyàwó dàbí sàárè. Ìfẹ́ nìkan ni ó lè mú mi. Olúwakẹ́mi, fún mi ní nọ́mbà ẹ̀. Fún mi ní nọ́mbà Kúnlé.
ọkùnrin ṣe àṣeyọrí ẹ̀ àti gbogbo ohun tí ó bá kùnà láti ṣe àṣeyọrí, méjèèjì wá láti inú ìrònú ẹ̀.
Síbẹ̀síbẹ̀, kò sí bí ẹ̀dá ṣe lè ronú tó, kò lè sáré kọjá kádàrá òun àyànmọ́ ẹ̀.
Wo Níyì, kádàrá tó ń wò yẹn, ó ní ṣe pẹ̀lú ìpinnu èèyàn. Bí àyànmọ́ náà ṣe ní ṣe pẹ̀lú ìpinnu. Nítorí tí ò bá sí ìpinnu, àyànmọ́ rere lè forí ṣánpọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Níbo ni ìpinnu ti wá?
Nínú ìrònú ènìyàn ni.
Ṣé wàá rí i pé bí kò ṣe sí àyànmọ́ láìsí ìpinnu, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kò ṣe sí ìpinnu láìsí ìrònú. But the most pathetic person in the world is someone who has sight but no vision.
I concur with you. You know what? The poorest man on earth is not the man who doesn't have money, who doesn't have job, who doesn't have car, who doesn't have house. But a man who has no vision. Visionlessness is a poverty in disguise.
In fact, lack of vision is lack of directions.
Vision also has to do with our thoughts. Yeah, I think so. Anyway, I see your phone is ringing. Phone no ring there. Ah. Vision.
Hello? Hello?
Good afternoon.
Ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀?
Orúkọ mi ni Mrs. Adéjùmọ̀bí Lewis. Àwọn èèyàn máa ń pè mí ní Màmá Kẹ́mi.
Mrs. Adéjùmọ̀bí Lewis. Mummy Kẹ́mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Mummy Kẹ́mi wo nìyẹn ma?
Kẹ́mi mélòó lẹ́yìn mọ̀?
The only Kẹ́mi tèmi mọ̀, she's based in Lagos. And èmi àti mummy a dẹ̀ tí meet ara wa rí, so I'm confused.
Ẹ má wà confused. The same Kẹ́mi náà ni.
Oh, mummy, ẹ má bínú mà, ẹ ra mà. Mi ò mọ̀ pé ẹ̀yin ni o. Kẹ́dẹ̀ máa wò, the last time tí mo wá s'Èkó, mo ń sọ fún Kẹ́mi pé mo wish láti mọ̀ yín. But she was telling me pé time àti mọ̀ yín ò tí tó. Ẹ má bínú torí Ọlọ́run. Mi ò kí ń ṣọmọ bẹ́ẹ̀ o. I'm highly respectful ma. Ẹ má bínú ma.
Kunle, I understand you. In fact, the way you talk shows that you're a very responsible human being. Wọ́n bí ẹ ní ilé tó dáa. Inú mi dẹ̀ dùn pé ìwọ pàápàá tún rẹ̀ bí. Kẹ́mi ṣàlàyé àwọn nǹkan tó transpire láàárín yín nígbà tí ó fi wá s'Èkó. Ìdí nìyẹn tí mo fi pè é. I think we need to talk about that.
Okay ma.
So when next are you coming to Lagos?
Ah, ṣe rí, mummy, ìgbà tí mò ń bọ̀ wá s'Èkó yìí, ìyẹn ti wà lọ́wọ́ Kẹ́mi, òun ló lè decide ma.
Why?
Yeah, because mo ti sọ fún Kẹ́mi wípé the only thing tó lè gbé mi wá s'Èkó òun ni pé kí n wá ṣe wedding. Because èmi bí ṣe wà yìí, I'm a jealous type man. Mo máa ń jowú gan. Then mo dẹ̀ believe pé kò sí bí èmi àti ẹni tí mò ń fẹ́ a máa ṣe ní pé a jìnnà síra wa tí ọ̀rọ̀ bí owó àbí ohun tí kò ní fẹ́ ọkọ. Because the last girlfriend tí èmi àti ẹ̀ dẹ̀ date kó tó di pé a break up. Reason tá a ṣe break up ni pé kò fún mi ní total access to her life.
How?
Ṣé rí mummy, máa ń believe pé tí èmi àti èèyàn bá ń fẹ́ra wa, ó máa ń da tí a bá fi nǹkan kan pamọ́ fúnra wa, tá a bá ń nà tán fúnra wa. Like tí bá ń date èèyàn sìn, ẹni yẹn should have access to everything tí mo bá ní, bóyá phone mi or whatever tí bá ní. Èmi náà dẹ̀ gbọ́dọ̀ ní same access to nǹkan tó bá jẹ́ titi ẹ̀ náà. So mo dẹ̀ feel pé ní relationship nǹkan bẹ́ẹ̀ yẹn ò kí ń work out àfi tí wọ́n bá ti marry. Òun ṣe pé Kẹ́mi tètè jẹ́ ká tètè marry because mi ò kí ń ṣọmọ kékeré mọ́. Mo dẹ̀ feel pé mo mọ nǹkan tó tọ́, mo dẹ̀ mọ nǹkan tí mo fẹ́. Lóòótọ́ gbára mọ̀ pé there is no perfection in marriage, But tọkọ àti ìyàwó tí wọ́n bá jọ fi ọwọ́ sowọ́pọ̀, wọ́n máa jọ make things work out, because ìpinnu ló máa ń múni wọnú ìgbéyàwó. Ìpinnu kan náà dẹ̀ ló máa ń jẹ́ kéèyàn pẹ́ ń bẹ̀ mà.
I understand you. But síbẹ̀síbẹ̀, tí Kẹ́mi bá sọ wípé òun ṣe tán sí nǹkan, what's the next stage?
Mummy, èmi náà sọ fún Kẹ́mi pé tó bá ti ready pé òun ṣetán, kó sọ fún mi. Màá send owó sí ẹ, dẹ̀ lè bẹ̀rẹ̀ àwọn necessary preparations tó yẹ kí n máa ṣe. In fact, kó tó di pé mo kúrò l'Ékòó gan, mo fẹ́ drop owó ATM mi fún un pé tó bá nílò wá nílò máa gbà bẹ́ẹ̀. Òun ló sọ pé kò tí ìyá tí kò gbà lọ́wọ́ mi mà.
Okay. Jẹ́ kí n bá sọ̀rọ̀. Màá ní kó náà pè é.
Okay ma, okay ma, ẹ ṣé gan ma, mummy, mo appreciate yín ma, thank you so much ma. Ṣé nọ́mbà yín lélẹ̀ ma?
Yes, that's my number.
Yes ma.
Mom.
Yes, dear.
Ẹ wò, èmi máa advice kí àǹtí mi Kẹ́mi kó má rush rárá. Kó take time wọn.
Wá gba fruit ẹ.
Mi jẹ́.
Wọ́n bí mi
Àbí ìyá ìyàwó wa tún bí.
Oh, that's good. Ká ṣe ìgbéyàwó alárinrin náà.
Níjọ́ yẹn mo máa dá bí ẹnu, mo máa rò bí òwe.
Ẹ̀lẹ́ ìyá wa.
Ẹ jẹ́ wá, ẹ dìde, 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 ẹ dìde.
Ẹ fẹ́ kéèyàn kúnlẹ̀ síwájú fáwọn fàdúrà.
Èmi ò mọ̀.
Rárá o.
Ẹ ó yá, ẹ jẹ́ ká gbàdúrà. Olóore ọ̀fẹ́ ńlá, gbàdúrà fáwọn ọmọ rẹ̀.
Àmín.
Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì òtítọ́ tí kò fi owó, àgbèrè, ohun àlùmọ́nì ayé ba ìpè jẹ́, gbàdúrà fáwọn ọmọ. Jẹ́rìí ara rẹ̀. Àmín. Jésù Olúwa wa. Ló ń bà ọ́ lẹ́rù ará, ẹ̀rù kò sínú ọkàn mi, torí Jésù bẹ́ẹ̀ ni ayé o, ẹ̀rù kò sínú ọkàn mi. Ìyá wa. A mú mi rí bí mo ṣe ń gbàdúrà ẹ lọ wípé ọmọ ènìyàn ń bẹ̀rù, ó ń fòyà nínú ọkàn rẹ̀ fún ohun tó yẹ kó jẹ́ ohun ìdùnnú fún ọmọ ènìyàn lọ́kàn. Kí ló dé? Olúwa ní kí n sọ fún yín wípé ẹ má bẹ̀rù rárá.
Ha! Ẹ̀rù ń bà mí gan ni. Mi gbọ́dọ̀ parọ́ fún yín, ìyàwó ni. Ẹ̀rù ń bà mí o. Nítorí bẹ́ẹ̀ gan ni mo ṣe tọ̀ bàbá yìí wá. Àwọn náà ń ṣe bí ọkọ fún mi látìgbà tí ọkọ mi ti ṣe bó ṣe fẹ́ ṣe yẹn.
Ẹ̀ẹ́n, Olúwa ní ẹ fọkàn balẹ̀, ó ti ṣeé ṣe. Ọlọ́run sọ fún mi wípé ire wà níbẹ̀, ayọ̀ dẹ̀ wà níbẹ̀.
Ṣé mo sọ fún ọ? Torí jẹ́ kọ́kàn rẹ ó balẹ̀. Mo sọ fún ọ ńgbà tá à ń bọ̀ wá wípé ibi tá à ń bọ̀ wá lọ́dọ̀ màmá yìí, ah, n tán bá ti sọ fún wa báyìí, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún wa. Torí náà ká ní sùúrù, ká fọkàn balẹ̀. Ìwọ náà sì rí gbàtà débí nísìn, ó rí i pé ayọ̀ ló já sí. Wọ́n ní adùn ṣe bíi tọ́lọ́run lọ́wọ́ sí, aṣòro ṣe bíi tọ́lọ́run ọba ò lọ́wọ́ sí. Wọ́n wá lọ́lọ́run gan-an ó lọ́wọ́ sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ náà ó sì dayọ̀. Ká fọkàn balẹ̀.
Bàbá ọkọ mi, Olúwa ṣeun.
Adúpẹ́.
Ẹ̀yin náà kú lọ ní nǹkan.
Àbí?
Àìfárí lẹ́yìn olórí, òun náà ló jẹ́ kí n tètè tọ̀ yín wá.
Kò ní bàjẹ́, eléyìí ti dáa, kò ní bàjẹ́. Ẹ ṣé màmá wa, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Ah, ṣe rí látìgbà tí gbéra léde tí ń wo pé mo gbọ́dọ̀ rí yín kémi náà sọ tara mi, torí wọ́n ní ibi a bá ti wo olókùn, Ọlọ́run ní dá lólókùnrùn lé o. Wọ́n níbẹ̀ láti wo rẹ ni. Ẹ dákun,
Ẹ ṣàánú mi o. Contract kan lèmi náà ni mo fẹ́ gbà. Kí ni ọ̀hún wá ń fì báyìí? Ẹ dákun, ẹ bá mi ṣe kó bọ́ sí wa lọ́wọ́. Kọ́rọ̀ mi ó má já sí lásán, ẹ dákun.
Bàbá wa, ẹ fọkàn yín balẹ̀, kò ní bọ́ mọ́ wa lọ́wọ́. N ó fún yín ní nǹkan Tẹ́ mú dání.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Mò ń bọ̀.
Ah, mummy wa, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ mi náà wá nǹkan tí màá mú dání lọ sẹ́kọ̀ọ́. Ayé change, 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 gbogbo ẹ̀ ló ti change nínú ṣọ́ọ̀bù mi. Àṣà àjẹun. Wọ́n ìbẹ́lẹ̀ tẹ̀lé ṣe sọ tó jẹ́ pé bí mo ṣe ń bá bọ̀ yìí ni mo ṣe bá lẹ́nu yín, ó dá mi lójú pé màá rí nǹkan. Ó dà, ẹ dúró dè mí.
Ẹ ṣeun, màmá wa.
20 years from now, you will be more disappointed by things you didn't do than things you do. So, throw all the boldness, sail away from safe harbor, catch the trade winds in your sails, explore, dream, discover what it takes to be a married woman. Till the beginning of everlasting joy, we cheers.
Congratulations, baby.
Thank you.
Àmì àṣẹ̀dá alámọ̀. Ẹni tí ò ní àpáta. Ìbà ó tó tó olú ìmọ̀. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Àmì àṣẹ̀dá. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Kò ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Mo wá rí fọ́ba tó ní dídá ayé. Ìbàrẹ̀ màrẹ́ onígbẹ̀dẹ̀ ọ̀run. Ìwọ tó ní gbogbo ayé ní ìkáwọ́, ó ti lò ìka tó. Ìbà onímọ̀ tó ga jù. Bàbá ni bàbá ń ṣe. Àṣẹ ìdá mo gbé bàbá mi. Àṣẹ ìdá alámọ̀. Ẹni tí ó ní ọ̀kẹ́. Ẹni tí ó ní àpáta. Ńlá ló pa láyé lọ́gbà. Ìbà ó tó tó olú ìmọ̀. Àtọ́tọ̀ tó mórí bá mórí bá o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ẹ máa ní pẹ̀rẹ̀ lápọ̀. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Kò ní kíní kan lápọ̀n. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Ó tán fún láyé lọ́rùn. Ẹni tí ò ní ọ kò ní nǹkan.
Ìgbà wo lo fẹ́ lọ rí sáwọn family ẹ̀?
I don't even know for now.
Kí ló mean by pé o tí mọ̀ for now? See, ọ̀rẹ́, you don't need all that. Ṣó rí, women in nature are full of blunders. But with love and good company, it improves a woman. And ṣó rí bó ṣe wà ẹ́, o ò tún gbọ́dọ̀ jìnnà sí o. If you are not ready to let go of your marriage.
Uncle Níyì, ṣé rí, òótọ́ lọkọ mi sọ. Ṣé àwọn obìnrin tẹ̀ ń wò yìí, ohun ẹlẹ́gẹ́ ni wá o. And tá a bá rí ọkùnrin tá a nífẹ̀ẹ́ sí, we always love to be around them.
Ẹ dúró náà, ẹ dúró náà. For real, kí gan-an lobìnrin ń fẹ́ gan-an? Ṣé kí olólùfẹ́ wọn máa wà ní àyíká wọn ní gbogbo ìgbà, kó máa wà pẹ̀lú wọn ni? Àbí kí olólùfẹ́ wọn máa ṣe ìpèsè fún gbogbo ohun tí wọ́n bá nílò Lásìkò tí wọ́n bá nílò ẹ̀ àti nígbàkúgbà tí wọ́n bá fẹ́. Kí lóbìnrin fẹ́?
A lè mú kankan nu méjèèjì o, méjèèjì la fẹ́.
And how possible is that? You can't eat your cake and still have it.
Why not? Ṣẹ̀rẹ̀ èèyàn ọkùnrin, ẹ kàn máa ń rò pé ọ̀rọ̀ àwọn obìnrin lè ní. Ọ̀rọ̀ wa ò le. Kò dé kí n ṣe nǹkan kàǹkà kan tó jẹ́ pé ẹ lè handle. Ṣẹ́ra obìnrin tẹ̀ ń very little things matter to us. A máa ń fẹ́ rí ìgbìyànjú ẹni tá a bá nífẹ̀ẹ́, tá a dẹ̀ lérò pé òun náà nífẹ̀ẹ́ wa, láti máa ṣàwọn nǹkan kéékèèké kan. Once you love something or you love someone, you go the extra mile to make that person happy. Yeah. Well, kì í ṣe pé mo sọ pé àwọn obìnrin pé o. À pé. Torí pé àmọ́ pé ẹ̀yin ọkùnrin náà kì í ṣe pé pé. Ṣùgbọ́n ibi tí ìfẹ́ bá wà, ìtiraka gbọ́dọ̀ wà níbẹ̀. At least you have to make effort. Ah, mi ì lè sọ̀rọ̀ fún gbogbo obìnrin. Ṣùgbọ́n mo mọ̀ pé àwọn obìnrin míì, nǹkan tó ń fẹ́ ni ọkùnrin tó máa wà lọ́dọ̀ wọn every time. Ṣe rí fún àwọn obìnrin míì, wọ́n kàn máa ń fẹ́ attention ọkọ wọn ni. Bíi pé tán bá wà níbì kan, kí ọkọ wọn kó máa fọwọ́ kàn wọn every time. Everybody ṣáà mọ̀ pé yes o, èmi mo ní o, tèmi ní tiẹ̀, tiẹ̀ ní tèmi o, it's taken. You get? For obìnrin míì, they are all after the material things. Ẹ bá ṣáà ti ń supply wọn pẹ̀lú gbogbo nǹkan tán fẹ́, ẹ bá máa wálé fún ọdún kan sí tó kàn wọ́n. Fọkùnrin náà, ah, àwọn nǹkan tọkùnrin fẹ́, ah, these days nǹkan ti yàtọ̀. Ẹ̀yin ọkùnrin tó yóyò, ó ti yẹ kí gbogbo ẹ̀ kó ṣáà máa ṣe shine shine. Òun ni a lot of ẹ̀yin ọkùnrin fẹ́. But some men, like my darling here, he wants a very intelligent woman tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tó máa máa sọ, ó máa jẹ́ ọ̀rọ̀ tó mú ọpọlọ wá. Yeah, just like me too. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, kọ́lọ̀ kọ́ wa mọ̀ ṣe. Yes.
Irọ́ ni. Bẹ́ẹ̀ ni, irọ́ pátápátá gbáà ló pa. Ṣorí, I can tell you 20 good things that women want.
Ah, 20. Tọ̀ntọ̀n. Okay o. As a woman affair minister that you are, oh yeah, I'm going 20. Mama Bayinka.
Alákọ̀ọ́kọ́, ẹ̀yin obìnrin, ẹ fẹ́ràn kí olólùfẹ́ yín kí ó máa bọ̀wọ̀ fún yín ní gbogbo ìgbà, 80%.
Ah, yeah, mo dárúkọ yẹn lẹ́ẹ̀kan náà.
Ẹ fẹ́ràn kí olólùfẹ́ yín kí ó máa fìfẹ́ hàn yín nígbàkúùgbà, 95%.
Wọ́n tún fi percentage lórí ìyẹn náà wà òkè. Mo ti dárúkọ yẹn náà.
Ẹ fẹ́ràn kí olólùfẹ́ yín kí ó má gbàgbé ọjọ́ ìbí yín fún ìṣẹ́jú kan.
Ah, kò gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Ń gbọ́, wàá gbàgbé.
99%.
Ah. Yeah.
Ẹ̀yin obìnrin, ẹ fẹ́ràn kí olólùfẹ́ yín máa yẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín alágbèéká wò ní ìṣẹ́jú kọ̀ọ̀kan láti mọ ẹni tí ó pè yín àbí ẹni tí ẹ̀ ń pè. Ṣé irọ́ ni? Pabambarì ẹ̀, ẹ̀yin obìnrin, ẹ fẹ́ kí olólùfẹ́ yín máa súnmọ́ yín ju ẹ̀ẹ̀kan lọ láàárín ọ̀sẹ̀, 100%.
Ah, 100% yẹn lóòótọ́. Ah, ẹ̀ẹ̀kan nínú ọ̀sẹ̀. Ah, ah. Tó bá possible gan-an, eight times in 7 days. Yeah. 8 days in 7 days.
Láì ṣe bá tọ̀run náà.
Very funny.
Ìfẹ́ ọdún bí oyin, olólùfẹ́ mi, dákun fìfẹ́ bá mi lò lọ́jọ́ alẹ́ wa ká lè jèrè ìfẹ́ o. Àní lọ́jọ́ alẹ́ wa ká lè yáyọ̀ ìfẹ́ o. Lọ́jọ́ alẹ́ wa ká lè jèrè
Red wine is good for your heart.
Àní lọ́jọ́ alẹ́ wa ká máa kó ọmọ. Lọ́jọ́ alẹ́ wa ká lè jèrè ìfẹ́ o. Àní lọ́jọ́ alẹ́ wa ká máa mọ bójì ọmọ àmì o. Lọ́jọ́ alẹ́ wa ká lè jèrè ìfẹ́ o. Ah, ìfẹ́ o ń jó ní fàìfàì.
Ìfẹ́ ọdún bí oyin. Olólùfẹ́ mi, dákun fìfẹ́ bá mi lò ó. Lọ́jọ́ alẹ́ wa ká lè jèrè ìfẹ́ o. Àní lọ́jọ́ alẹ́ wa ká lè yá ìfẹ́ o. Lọ́jọ́ alẹ́ wa ká lè jèrè ìfẹ́ o. Àní lọ́jọ́ alẹ́ wa ká máa sunkún ọmọ. Lọ́jọ́ alẹ́ wa ká lè jèrè ìfẹ́ o. Àní lọ́jọ́ alẹ́ wa ká máa mọ bójì ọmọ mi o. Lọ́jọ́ alẹ́ wa ká lè jèrè ìfẹ́ o.
Are you okay? Kí n má parọ́, ẹ̀rù bà mí gan lánàá yìí. Ọ̀ṣun ti máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
That's the normal thing now. Yes. Èmi gan fún ara mi, tí n bá gbóòórùn sìgá bí tí èèyàn bá mu sìgá lẹ́gbẹ̀ẹ́ mi, it turns my stomach. Bẹ́ẹ̀ ni, ah, sìgá, mi ò like ẹ̀ rárá. It is very very dangerous to the health. Tí èèyàn bá mu sìgá, ó máa ń ba àwọn organs jẹ́ lára.
Ẹ bọ̀ ẹ ní sùúrù, àwọn tó máa ń mú kọ.
Yeah, àwọn tí wọ́n mú ọ nífẹ̀ẹ́ ara wọn ni because wọ́n kí wà nílò wípé smokers are liable to die young.
Ọlọ́run á jẹ́ kán gbọ́.
Àmì ọ̀.
But èmi wàá mọ̀ pé sìgá lè ṣèyàn bẹ́ẹ̀ yẹn o. Nǹkan tí mo rí lánàá yẹn ó yà mí lẹ́nu. Ah ah, lórí sìgá lásán.
Ṣé o mọ̀ pé ó lè ṣe jàǹbá jù bẹ́ẹ̀ lọ ni? Oní sìgá lásán. O mọ̀ pé sìgá téèyàn ń fà símú, tó ń fà sẹ́nu, tó ń fà sọ́kàn, èéfín dúdú ló ń kó sáyà, ó máa ń ba ọkàn jẹ́, ó máa ń ba kíndìnrín jẹ́, ó máa ń ba lung jẹ́, ó máa ń ba ẹ̀dọ̀ jẹ́. Ah, tátùbọ̀tán ẹ̀ bá dé tán, wo oní kọ́kọ́ ló máa fara gbá, wọ́n máa rú kiri ni, wọ́n máa rú kiri ni.
Bó ṣe mo gbogbo bẹ́yìn sọ yìí náà, àwọn kan máa wà tó máa sọ pé ah, smokers are liable to die young. Báwọn tí mu sìgá for the past 80 years kò ṣàwọn. So smokers are liable to die young. Ṣé yàtọ̀ pé ẹ má tẹ̀ jẹ́ ká mẹ́nu lọ síbẹ̀.
Èyí tí wọn náà wá ń sọ yẹn, tó bá padà yá, ó máa padà ṣe nǹkan kan lára wọn.
Yes.
Bẹ́ẹ̀ ni gbogbo ọkàn á dúdú.
Sure, we are in the same boat in a stormy sea, and we hold each other up without you. So, marriage will work if one will let it work.
I agree. We will. There is this general saying that for a person to be truly happy, he needs three things: someone to love, something to do, and something to hope for.
So, what are the things you are hoping for?
Ah, o tún béèrè lọ́wọ́ mi. What else? Ìrìn àjò èmi àti ẹ̀. Each time tí bá ń rọra èmi àti ẹ̀, ó máa ń dàbí pé mo ń lálàá ni. Àyà mi wá máa já, máa bọ́ ẹlẹ́dàá mi sọ̀rọ̀ pé tó bá jẹ́ pàlà ni mò ń lá o, kí má jí bẹ́ẹ̀ mọ́ láíláí, because I can't imagine my life without you.
You see, there was a supernatural force behind the workings of love that none of us, even scientists, can deny. From the very first day I set my eyes on you, deep in my heart, I know this is mine.
Oh, baby, you're so sweet. You know, the brain is the organ of destiny. It holds within its humming mechanism the secret that determines the human race. So, I want to join with you.
Same here. Same here. You see, there is no scientific study that is not point out to my story using the brain. Our view of the
Oh, baby, you're sweet. Baby, stop it. I don't like it when you look at me like that. Gbójú kúrò jọ̀ọ́.
Okay.
Oh, stop it, jọ̀ọ́.
Hello, ìyá Kẹ́mi. Ah, ah, ìyá Kẹ́mi, ṣó wàá mọ ohùn mi ní àbó òwojú fóònù ẹ? O ti ń bínú sí mi. Kò dà, má bínú, má bínú. Wo, kò wù èmi náà kí n má wà, kò wù mí kí n má wà. Ohun tó ṣẹlẹ̀ ní nǹkan ayọ̀ náà dẹ̀ ló ṣẹlẹ̀. Jọ, torí Ọlọ́run, má bínú sí mi. Ẹ nípa contract tí mo sọ yẹn, èní iná ní kí n wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wo, lẹ́ni gangan gangan náà ṣe sign kìíní ẹ̀, èní gangan náà sign ẹ̀ fún mi. Kódà gbogbo ẹ̀ kàn bọ́ dúra wọn ni. Adúpẹ́, ayọ̀ náà ni lọ́dọ̀ Ọlọ́run. Jọ̀ọ́, má bínú sí mi torí Ọlọ́run.
Mi bínú, mo ti gbọ́. But ó kàn dùn mí pé ẹ̀sìn bẹ́ẹ̀ ni. Because èmi àti yín la jọ plan gbogbo kìíní láti bẹ̀rẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tí mo fojú jọ. Ẹ̀yin nìkan náà lẹ dàbí ọlọ́rọ̀ mi nínú family yẹn. Ìyẹn náà ló kàn jẹ́ kó dùn mí díẹ̀. Ah, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, èní yẹ wá, bàbá ọkọ mi.
Adúpẹ́, ó máa máa yẹ wá ní lágbára Ọlọ́run. Ayọ̀ la dẹ̀ máa rí níbẹ̀, ayọ̀ la máa rí níbẹ̀. Ẹ wo, foríjì mi lórí tó ṣẹlẹ̀ yẹn, ṣùgbọ́n màá tún bá Kẹ́mi àtọkọ ẹ̀, máa bá wọn ṣe nǹkan tó dáa. Báwo dẹ̀ ni Kẹ́mi àtọkọ ẹ̀ náà ńkọ́?
Ah, èmi máa fi wọ́n sílẹ̀ síbẹ̀ ni. Bí mo ṣe gbọ́ fìrìfìrì pé ọkọ àti ìyàwó ti fẹ́ máa lọ. Tá bá ti fọmọ fọ́kọ tán, kí ló dẹ́kù? Èmi ya bẹ́sẹ̀ mi sọ̀rọ̀. In fact, bí mo ṣe ń wọlé gangan gangan lè ń pè mí. Ṣé mo pé mo sọ fún yín pé Kúnlé ò ní òbí mọ́? Ṣùgbọ́n àwọn ọ̀gá ẹ̀ láti ibi iṣẹ́, oh my God, wọ́n gbìyànjú gan ni. Wọ́n náwó, wọ́n nára. Ẹ̀rọ alábùkù ẹ̀gbọ́n yín yẹn, wọ́n jẹ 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 jẹ. Àwọn àtàwọn ọmọ tún dì sínú polybag.
Wọ́n jọ ń jẹ àtàwọn ọmọ ẹ̀. Bàbá Jọkẹ́ nìyẹn o.
Ọ̀, ta ni tún máa ṣe bí òun ṣe àwọn? Ẹ wo, ó dùn mí gan ni pẹ̀sìn bẹ́ẹ̀ kẹ wá wò wọ́n. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ ọmọ yín, ah, wọ́n gbìyànjú gan o. Onífàájì làwọn ọmọ yẹn. Onífàájì ni wọ́n. Oníyẹwà, oníyẹwà gan ni.
Bẹ́ẹ̀ ni ti àwọn journalist rí, wọ́n máa ń dúró tira wọn ni, wọ́n ń yára wọn lẹ́gbàá kankan. Ọlọ́run á kú bá a fèrè àti ìbùkún sí agbára Ọlọ́run. Wò láìpẹ́, èmi náà máa wá rí yín, ṣe gbọ́, máa rí yín, àjọ yayọ̀ papọ̀, kò sí.
Ọmọ mi, o ṣe báwo ti rẹ̀ ẹ́?
Ìfẹ́ ọdún bí ó.
Ga o. Dear newly married angel. Ẹ fẹ́ parí onímọ̀ yìí mọ̀. Anyways, the most important and spectacular phase in your life has already started. As you've decided to start a family, my prayer for you is may all your plans and hopes for me become true. Ìfẹ́ tí ò lópin, ìfọ̀kànbalẹ̀, ọlá nínú àlá, Àlùbáríkà, ọmọ rere, ìbejì mẹ́fà mẹ́fà, ọlọ́run bá ń jogún ẹ̀ fọ́rẹ́ mi.
Àmín, ṣe bí màá lè pín fún yín.
Wait, wait, the most important of it all, òun ni wípé kó o tètè kó ọkọ ẹ mọ́ra o. Káwa náà lè tètè wá kó ìrẹsì ọmọ jẹ o.
Nítorí nífẹ̀ẹ́, ó dà kó o lójú. O ò rí ọ̀rẹ́ wa, o ò rí súrà pé bẹ́lẹ̀ ṣe wà yìí, ó ti jèrè ọkọ, o ò rí súrà ẹ̀ lára ẹ̀.
Irọ́ ni o, mo gbọ́, abẹ́ ti gbáyọ̀ mi.
Gbáyán mi bíi ti báwo, kí wá lọ máa kó folo. Ọlọ́run ò ní jẹ́.
You are right. Sórí ọ̀rẹ́ wa tó wọ̀, kò gbáyán mi o, débi tó máa kó folo, bẹ́lẹ̀ ṣe wà yìí, odindi èèyàn ló gbé mi.
Ah, àṣeyàn ló lè. Hey.
Olè.
Kẹ́mi Kẹ́mú o.
Ẹ dúró, olè bíi ti báwo? Ẹ dúró. Ṣé bí ẹ̀yin ọ̀rẹ́ mi lẹ sìn mí lọ sílé ọkọ? Àbí kí ló tún wá kù? Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ kì í sọ fún yín, kò sí nǹkan tó dùn bí ìbáṣepọ̀ nínú ìgbéyàwó. Ah, kí ni táwọn wí yìí dùn? Ó yẹ kò sí, ó yá ṣíkíá ṣíkíá, mo ti ń lọ sílé o, àbí ẹ, ó tún wá díjọ́ wo ká tó ríra báyìí. Especially when the guy in question is as good as my husband. Ah! Kò lè yé yín ẹ̀yin ọ̀rẹ́ mi, bó ṣe ń gbé fún mi báyìí, èmi náà ń gbé wọn. Bó ṣe ń faná wọlé, iná ń ràn kiri everywhere ni. Tẹ́ bá délé mi báyìí, fire, fire, fire everywhere, ní every angle, fire ni.
Anyway, ṣorí nígbà tó ti dé level fire fire báyìí, you people really need to be careful kí ẹ má lọ jẹ́ kí ilé iṣẹ́ gangan lànà.
Ah, lànà bíi ti báwo? Ẹni tó da ò da síbẹ̀ kó máa lànà náà. Insurance cover ẹ̀. Ẹ wò, it is the sweetest thing in this world. With it, ara èèyàn máa balẹ̀. Gbogbo bí mo máa ń wà cranky tẹ́lẹ̀ yẹn, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Mi kì í bínú. Ó yẹ yín now, it's just so sweet.
Ah, ṣé tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni?
Ah, ó le jù bẹ́ẹ̀ lọ. It is the sweetest food in the world. Ẹni tó dáa, ó kó àwọn èròjà tó pé sínú ẹ̀. Torí kò ní láti dí ẹnu ká tó mọ adùn ẹ̀. Kò ní láti dí ẹ̀kẹ́ náà ká tó feel that sweet flavour. Tí ọ̀nà yìí máa ń pè ní adùnmádẹ́kẹ̀. Ẹ wo, láti òkè odò títí dé ìsàlẹ̀ àgbọn. Ah, ó lágbára gan. Mo lè jẹ all day without getting satisfied. Yeah, is that
Kẹ́mi Kẹ́mú o. Hey!
Ṣé kí wọ́n máa parọ́ ni bó ṣe
No, no, èèyàn náà ni ẹ.
Àbí o.
Ah, tó bá yẹ pé wọ́n fi ṣe é ni. Ah, ó ní bọ́ bẹ́ẹ̀.
Àmín, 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 àmín.
Ta ló fẹ́ yàwó nísìnyí, ta ló ń kọ́lé wẹ̀? Ẹ́ sàkùsàkù sédò, sàkùsàkù dídò, sàkùsàkù mú jẹjẹ lọ, ìwọ sàkùsàkù fẹ́ ṣe bá ọlọ́mọ jẹ́ pa mí. Ọlọ́run ní kí n mọ̀ kọ́ wà. Pàdé rẹ̀ bẹ̀rẹ̀ jẹ́gbọ́n yìí, ó mọ̀ sá káàkiri ni láti pálọ̀, ó sì tọ́lẹ́tì, ó sáré káàkiri bíi Spartacus. Ah! Ee, wàhálà dé tán nísìnyí ó kàn mí. Àwọn olùsí, wọ́n sì mọ̀ para mi stubborn. Ah! Kí wàhálà tó ń ṣẹlẹ̀ báyìí, àtúndì fẹ́ lọ́dún tí wàhálà ò dé báyìí. Wàhálà ẹ̀ délẹ̀ tán nísìnyí, ó dàjọ́ sí. Ah, ọ̀gá, mo ń bọ̀ o, tó sá prapra. Ah, sorry sir. Sorry sir. Ṣé báwọn náà ní gbogbo ẹ̀ tún wá yá?
What do you mean by you don't like it? Sọ fún mi, ṣé mi ò ní right láti báyàwó mi ṣe pọ̀ tó?
Ṣó dìgbà
Tí máa fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Sọ̀rọ̀ pé kí ni?
Èèyàn ọkùnrin máa burú o. Kúnlé ò burú. Kúnlé ọ̀dájú ọkùnrin ni ẹ. Why? Àti àárọ̀ títí dalẹ́ mo máa tọ́jú ọmọ èmi nìkan iná ni. Ó tún wá di alẹ́ tó jẹ́ pé ó yẹ kí n ní peaceful sleep. Ó tún wá bẹ̀rẹ̀ sí máa fọwọ́ gún mi lára. Kí ló dé náà? Ó fẹ́ máa gbó mi mọ́lẹ̀. Ṣé tí máa ń continue ilé ayé mi bẹ́ẹ̀? Ṣé mi ní tètè gbó kí ọkọjọ́ ogbó tó dé ni? Why? Ṣọ́ra ẹ o. Ṣọ́ra ẹ, má jẹ́ kí n bínú sí ẹ o. Mi ní fẹ́ sọ̀rọ̀ sí ẹ o. Respect ara ẹ o. I'm very serious about that.
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ọkọ.
Dèjì, inú mi dùn pé mo tẹ pé ó jẹ́ mi. Thanks so much. Dèjì, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gbogbo nǹkan tó ń ṣe fún mi. Dèjì, look at me. I love you so much. You are my life. You are
Ká máa rántí àwọn ọmọ wa nítorí ọjọ́ ọ̀la o. Ohun àbáṣe lè ní o, ìtàn ní bó dọ̀la.
The true measure of a man is far away. The true measure of a man is not how he behaves in the moment of excitement, comfort, but how he stands in the moment of controversy, discomfort, and challenges. You see, ṣé o rí àwọn obìnrin tó ń wò yẹn? Èṣù tó tó wọn láyé yìí ò sí. Ọ̀rẹ́ la gbọ́dọ̀ mọ bá ṣe máa máa dá ọgbọ́n sí ọ̀rọ̀ ara wa.
Oh, you see, culture is the habit of being the best. And you know why? So, I see no reason why I should get married.
For really successful men must be afraid of getting married.
Marriage is an institution, but I am not ready for an institution.
Because no one can marry it. Ọ̀nà àbáyọ tó wà ńbẹ̀, òun náà ni ikú tàbí ìkọ̀sílẹ̀. Èmi ò dẹ̀ ṣetán láti jẹ́ kóbìnrin kan já mi sí kòtò tàbí kó pa mí ní àìtọ́jọ́.
Irọ́ ni, ọ̀rẹ́, it is not what you think. Don't just think that way. All you need is to get yourself a young, fresh looking baby tó máa ma fi pàrònú rẹ́. Yeah.
You see, all of the true love stories have a common song of torment, tragedy, and impossibility. Lovers have to use the power of love to cross the ocean and reach the island of love.
I think
Yeah, because there is no perfect marriage. Just a very Baby.
Please spare me. How dare you talk to me like that, Deji? Ṣé o rò pé ló pè mí ni? Ẹ́ mo gbọ́ gbogbo nǹkan tí ìwà àtàwọn ọ̀rẹ́ ẹ̀ sọ. Deji, ẹ́ ṣé o rò pé torí pé mo ṣe ń tẹ̀lé ẹ? Àbọ̀rọ̀ púpọ̀ ẹ̀ lójú mọ́ mi. I love you. Ìfẹ́ ni mo ní. Mo fẹ́ fi ẹ́ ṣadé orí mi ni mo fẹ́.
Oh, no, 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 no. No. Come on. Call it off, call it off, call it off. No. You can be funny at times.
Níbo lò ń lọ?
Ilé, of course.
But you know I still need you. Wo ibi tó bá ti fẹ́ràn èèyàn lèèyàn máa ń dúró sí o.
But you know your wife doesn't like you, but I do.
Sorry, òótọ́ lọ̀rọ̀ tó sọ. But you know what? For now, I still have to act like a responsible husband. If not for anything, for the sake of my child. So, jọ̀ọ́, jẹ́ kí n lọ.
Ǹjọ́ bọ́ síbí jàre, jẹ́ ká ṣọwọ́ mẹ́ta sí.
But na jẹ́ ìwọlé náà, ṣé mo tún máa padà wá? Bá ti máa ṣe anything lọ́wọ́ kan ló máa ṣe. What now?
Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ọkọ, ká má torí wọn fẹ́ jẹ lẹ́dẹ̀ẹ́ ká bẹ̀dẹ̀ jẹ́ o. Ká má torí afẹ́ ayé ká gbàgbé ilé wa o. Ohun tá a bá ṣe lénìí o, ìtàn ní bó dọ̀la. Ká máa rántí àwọn ọmọ wa nítorí ọjọ́ ọ̀la o. Ohun a bá ṣe lénìí o, ìtàn ní bó dọ̀la. Ká máa sọ ìwà wa nítorí ọjọ́ ọ̀la o. Ohun a bá fèní ṣe, ìtàn ní bó dọ̀la. Ká máa hùwà wa ní dáradára ni o. Ká máa rántí ọ̀la nítorí àwọn.
Ìtí ń wo náà pé ṣé mi ṣí tree wọ̀ ni ìgbà tí mi rójú tí mi mọ̀ ń bí bíbà.
Ẹ ṣe tí ìwà wa náà la ṣe wà mí báyìí. Búrẹ́dì nǹkan wà ní. Mélòó lẹ́yìn fún mi?
Mẹ́ta tí wà ó. Mi tiẹ̀ ní meat pie and donuts with one Coke and tea. My Coke and tea.
Okay, no problem. A máa fún sí i.
Okay. Kúnlé, ó lọlé lálẹ́ yìí. Èmi àti ẹ máa jọ overnight.
Tí bá sọ pé kí èmi ò ti ronú nǹkan because mo rò pé what's the essence of mo kàn lọ sí ṣé mo ti máa gbé sí ìsàlẹ̀ sí ìgbà so fọkànbalẹ̀ ní èmi, it is you and I. Gbọ́.
That's my baby.
Ọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ọkọ, ká má torí wọn fẹ́ jẹ lẹ́dẹ̀ẹ́ ká bẹ̀dẹ̀ jẹ́ o. Ká má torí afẹ́ ayé ká gbàgbé ilé wa o. Ohun tá a bá ṣe lénìí o, ìtàn ní bó dọ̀la. Ká máa rántí àwọn ọmọ wa nítorí ọjọ́ ọ̀la o. Ohun a bá ṣe lénìí o, ìtàn ní bó dọ̀la. Ká máa sọ ìwà wa nítorí ọjọ́ ọ̀la o. Ohun a bá fèní ṣe, ìtàn ní bó dọ̀la. Ká máa hùwà wa ní dáradára ni o. Ká máa rántí ọ̀la nítorí àwọn ọmọ.
I've been going, like, seriously.
Who is Tina?
Tina. She's my girlfriend. Kemi, sọ fún mi. Kí ló expect? No, tell me, what do you expect when you place a timetable on our sexual life? See, I'm a man, a very competent man. Mo rí pé ó dàbí iṣẹ́ tó ń ṣe ló tún máa pọ̀jù fún ẹ lọ, and that is why I employed her.
You are...
Of course, yes.
You're right. Ẹ̀tọ́ ẹ̀ ní lóòótọ́. Mo dẹ̀ mọ̀ pé mo ti ń fi ẹ̀tọ́ ẹ̀ dùn ẹ́. I'm so sorry for hurting you and denying you of your rights. Jọ̀ọ́ má bínú sí mi.
Kẹ́mi, sọ fún mi, kí ni nǹkan tí mo ṣe fún ẹ tó fi gbá etí mi? Because I said the truth. Eh? Ṣé torí mo sọ tọrọ? Ṣùgbọ́n sọ pé òótọ́ ọ̀rọ̀ máa ń fún yàn lómìnira ni.
Ìbínú ni. Kò sẹ́ni tí kò lè bínú. Ó rọrùn láti bínú. Ṣùgbọ́n láti bínú sí ẹni tó tọ́, ní ìgbà tó tọ́, ní ìmọ̀ tó tọ́, àti fún ìdí tí ó tọ́, òun ni kò rọrùn láti handle. I'm so sorry.
Ìbínú. Kẹ́mi, ìwọ ń bínú. Ó mọ̀ mí ni o. Ó yẹ kí n ti fi ẹ́ sílẹ̀ tipẹ́. Ṣùgbọ́n ìfẹ́ ló ń dá mi dúró. The best fighter is never angry. Bitterness is like cancer which eats upon the host. Sórí ìbínú torí yẹn iná ni. Ó máa ń jó gbogbo nǹkan run ni. Inú àpànìyàn nìbínú ń gbé. Àwa ní ìbínú ló yẹ kó ń kó pa. No, tell me, ká ní pé lẹ́ẹ̀kan tó gbá mi létí kí mo control ara mi tèmi náà gbẹ́ ẹ padà ní. Something else could have happened.
Adé orí mi, ọkọ mi, adé orí mi, ìfẹ́ mi, ìdùnnú mi, ẹni bí ọkàn mi. Jọ̀ọ́ má bínú sí mi. Mo ti realize àṣìṣe mi. Kò jẹ́ pé ìwọ náà o ní láti farabalẹ̀, o ní láti máa ṣe díẹ̀díẹ̀. I mean, your appetite for sex is too large.
And do you think that would ever be possible? Sex is my best food, and that is why I got married to you. Right? I cannot do without sex. Torí ẹ̀ dẹ̀ ni mo ṣe fẹ́ kí n bá lè máa ṣe kiri. So it is never gonna be possible. Hmm? Say something else.
Tí wàá yé mi báyìí, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Jọ̀ọ́, ṣáà má bínú sí mi.
Mo ti dáríjì ẹ́. But ìwọ náà má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ mọ́. Bó ṣe gbá mi létí yẹn, tí n bá lọ gbàbẹ̀ kú ńkọ́? What?
Sorry. Kú.
Of course.
Just like that.
Ẹ nà.
Ah, baby, ìgbà tí ò kì í pààyàn, besides.
Ṣé a ti rí ẹni tó kọsẹ̀ rí tó kú ni?
Okay, sorry. Sorry, baby. Ó tiẹ̀ lè sọ pé kí n jókòó láti ẹ̀kọ́ sí ẹ̀wọ́n náà ẹ̀ jẹ́ ìwé.
Ẹ nà, of course. Ah. It's fine.
Ara ìfẹ́ náà ló ń tán.
Mo ti gbọ́. Àmì ṣe díẹ̀ díẹ̀.
Má ṣe díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀.
So?
So what?
Should we go and have some food? Your best food.
I would have to think about it.
Oh, èwo la kọ́, èwo la kọ́, your best food. Ṣé nǹkan tó ìmọ̀ jẹ jẹ?
Yeah, let me tell you. But you have to stand.
Okay.
Hello, Kúnlé.
Hello, Tina. Kí ni reason tó ṣe tún pe nọ́mbà ọkọ mi? Ṣé o kì í fi etí ẹ̀ gbọ́ràn ni? Mo sọ fún ẹ pé kò dẹ̀yìn lẹ́yìn ọkọ mi. My husband doesn't want your service again. Yes. Look here. Tí o bá ṣọ́ ara ẹ̀, tí o bá dẹ̀yìn lẹ́yìn ọkọ mi, máa fi ojú.
Ṣé Kúnlé lè fi mí lẹ́ṣà? Ó ń tan rẹ̀.
Tí mo ń sọ látẹ̀ẹ̀kan torí wọn ni mo mọ̀ọ́mọ̀ máa sọ fún ẹ. Yeah, are you not happy?
Àlàáfíà fún onílé yìí o.
Ah, ó mọ̀ sí nìyẹn. Àlàáfíà fẹ́ni tó ń bọ̀. Ah, mummy!
Olúwakẹ́mi sọlá mi o.
Ah, uncle. Ẹ rà sá. Baby. Baby, má bọ̀. Mom sí àti uncle mi tí mo sọ̀rọ̀. Ẹ rọra sá. Daddy, ọkọ mi tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀fún yín tẹ máa ń bá sọ̀rọ̀ lórí fún yẹn, Kúnlé òun lélẹ̀.
Àmọ́ dúpẹ́ ò ṣe ohun tí mo sọ rèé, inú mi dùn, wọ́n máa kẹ́
Ẹ jókòó, Daddy. Gbogbo nǹkan tẹ bá fẹ́ jẹ lẹ́yìn, gbogbo ẹ̀ pátápátá ni màá prepare fún yín.
Ọkọ mi, ẹ ṣeun.
Mo tiẹ̀ ti sè é sílẹ̀ gan. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré lọ.
Ẹni pé ká sọ̀rọ̀.
Omi wálé.
Kẹ́mi. Ọlọ́run ní Báyọ̀ rẹ yìí. Kí lọ pé orúkọ ọkọ rẹ yìí?
Daddy, Kúnlé ni, ṣé bá máa ń bá sọ̀rọ̀ lórí fóònù?
Kúnlé kọ́ leléyìí o. Eléyìí tẹ̀mí fojú mi rí. Tolú ni o.
Daddy, Tolú wo?
Ah, kò dà wọ́n rọ̀ létí nísìn. Ọmọkùnrin kan tó máa mú wádọ̀ mi nígbà tó wà ní yunifásitì Ọ̀ṣun nígbà náà tó ọmọ mọ̀rẹ́kùnrin rẹ̀ kan wá gbàdúrà.
Daddy, a ṣe wá jẹ́ Tolú ọmọ ìyàwó lè rí.
Ah, ó ní mo rí o. Ṣé mo máa purọ́ mọ́ra mi ni? Tolú mo rí, ó dà lọ rè wá.
Ẹ wá, ẹ tú mi lẹ̀ o.
Wo yóò yí ọ ní.
Bàbá ọkọ mi, ẹ tú mi lẹ̀.
Yóò yí ọ ní sí wọlé wọlé wá. Eléyìí tẹ̀mí rí tó wọlé yìí. Tẹ̀mí rí tó wọlé.
Kò yé mi. Bàbá ọkọ mi, ẹ ní sùúrù.
Sórí ọmọkùnrin o. Pé wá máa bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ó rí.
Lọ́wọ́ bedroom. Lọ́wọ́ lé. Lọ́wọ́ bedroom.
Kí ló ṣẹlẹ̀ náà?
Lọ́rẹ̀
Bàbá ọkọ mi, ẹ tú mi lẹ̀, kò yé mi mọ́. Olúwakẹ́mi o.
Farabalẹ̀. Ṣé mo tẹ̀ wá máa Farabalẹ̀.
Ti gbọ́.
Yóò pè wá ní, yóò pè wá, yóò pè wá.
Daddy, ibo lẹ fọkọ mi sí? Ibo lẹ fọkọ mi sí? Ibo lẹ fọkọ mi sí?
Ẹ gbà mí o. Ẹ gbà mí. Ẹ fọkọ mọ́ mi.
Kí ló ṣẹlẹ̀? Daddy,
Bàbá ọkọ mi o.
Ibi tí ẹ bá fọkọ mi sí. Ẹ sọ fún mi.
Ní a ṣe lè lọ sí ìtafẹ́ lọ́wọ́ báyìí.
Èmi ò rò bẹ́ẹ̀ o. Àtàbàdẹ̀ lè lọ lẹ́nìí, à ń lọ lọ́jọ́ mi.
Ẹ Kúnlé, tí Kúnlé tó fi já wọlé.
Ilé tí mo bá mi.
Ha! Kí wàá lè ṣe báyìí?
A ní láti kó láfíríkà pátápátá.
Níbo la fẹ́ lọ?
We can go back to UK.
UK? Ilẹ̀ tí mo bẹ́ mi náà ní UK.
Ah, mo ti gbàgbé. Ok, bóyá ká lọ sí Canada, Turkey àbí US. Ẹ jẹ́ ká mú kankan ní mẹ́ta.
Ẹ fine. Anywhere tá a bá tiẹ̀ máa lọ, ẹ máa fi mi láyè kí n kọ́kọ́ lọ fi ìyàwó mi àti àwọn ọmọ mi kí n fi wọ́n wọn àwọn òbí mi.
Ok, good. Kò sí wàhálà.
But Kúnlé, kí ló tó fi mọ́ ọmọ ẹ dání?
Ṣebí mo mú pé kí n mú lọ sọ́dọ̀ màámi ni. Mímọ kọ́ máa tètè lọ síbẹ̀.
Ẹ ṣe mọ̀ pé ọmọ kékeré lójú inú.
Ṣẹlẹ̀, mo ti ráyè kò mọ kankan.
Are you sure?
Yes.
Okay.
Fast, fast.
Bàbá, ohun tẹ́ ń sọ ò yé mi. Ṣé pé ohun tẹ́ ń sọ fún mi ni wípé Tolú lọ pé ọmọ mi sì wà lórí ilé alààyè?
Bẹ́ẹ̀ni.
Ó sì tún níyàwó.
Ó níyàwó, ìyàwó rẹ̀ gan-an ni.
Ẹ wá tún ló bímọ.
Ẹ ó bímọ, ọmọ tó bímọ fún un náà ni, àmọ́ ó ti mọ́ ọmọ òun lọ.
Ó mọ́ ọmọ òun lọ.
Ó ti mú lọ.
Àmọ́ bàbá, báwo mo ṣe fẹ́ gbà yín gbọ́?
Màámi, lóòótọ́ ni. Lóòótọ́ ni pé ọmọ yìí ṣì wà lórílẹ̀. Ṣùgbọ́n ojú kòkòrò ni. Ojú kòkòrò Kẹ́mi ló sọ mí dà láàmú tí ń jẹ́ lẹ́bàá ògiri tí ò lè wálé mọ́.
Báwo ló yẹ ṣe báyìí? Kẹ́mi, hold on. Kẹ́mi, listen to me. Why you doing this to me? Please now, ṣé mo lè ṣe nǹkan tí ò dáa fún ẹ ni?
Ìwọ Tolú, ò lóòótọ́, àwọn dẹ̀ ni ẹ́.
Kẹ́mi, ṣé mo ti ṣe nǹkan báyìí fún ẹ rí ni? I have 70,000 naira with me. I have to pay my school fees. After this, I'm going to settle yours. Please try and understand me.
Tolú, problem tí mo ní pẹ̀lú ẹ̀ kì í ṣe pé o ò ní owó. It's the fact that onírọ́ ni ẹ́. Ṣé o mọ iye owó tèmi ti ná lé ẹ lórí? Ní yẹ́ ẹ̀yẹ́ lónìí, ṣé o mọ iye owó mi tí wọ́n ti jẹ?
You just call me a liar?
Yeah, you're a liar. Tolú, jẹ́ kí n bèrè lọ́wọ́ ẹ. Èló gangan lówó tó wà lọ́wọ́ ẹ?
Kẹ́mi, I have 70,000 naira with me and I'm paying 110,000 naira for my school fees. You know it. After this, I'll settle your bill, please.
Tolú.
Yes.
For the last time, èló ni owó tó sọ pé wà lọ́wọ́ ẹ at the moment?
Kẹ́mi, do you think I would lie to you?
Just answer my question.
Okay, I have 70,000 naira.
70,000?
Yes.
Tolu, I put it to you that you're lying. You're a bloody liar. Torí pé mo mọ̀ pé 100,000 naira lówó tó wà lọ́wọ́ ẹ̀. 100,000 yẹn ní wardrobe ẹ̀.
Does that mean you touch my wardrobe? So ti lọ yẹ wardrobe mi?
Yeah, I have to.
Why do you have to do that?
Oh, so ibi tó fẹ́ twist ẹ̀ sí yẹn, no problem. Lọ jẹ owó ẹ̀ ṣe bọ́. Ebi owó ń pa ẹni fi sẹ́nu. O lè pọ́ mi sí.
Kẹ́mi, are you talking to me this way? Kẹ́mi.
Hello, Kẹ́mi. Baby. Kẹ́mi, what is wrong with you? You look unhappy. What is it now?
I am very angry. Inú ń bí mi gan ni. Ọmọ Tolú yẹn dẹ̀ ló mú bí mi. Yeah, the guy just wants to be useless.
Kí ló ṣe?
Imagine, mo rí owó lọ́wọ́ Tolú. Ó dẹ̀ ní pé kó fún mi, ó láwọn nǹkan tí mo fẹ́ sort out. Tolú ní láti máa sọ fún mi pé òun fẹ́ sanwó school òun. Tó bá ti sanwó school tán, tó bá láwọn change mi, òun lè wà fún mi. Imagine.
Now, who is this guy?
Waste. For wetin now? Your own no dey pass to dey waste person. Kò tí ì tó yẹn now. I just wan make you teach am sense. Orí ẹ̀ tí ò pé yẹn kó pé wá. Make you help me collect the money from am.
À ń help ara ta o, talk less of ara lé o.
Kẹ́mi, mo mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo rí pé lẹ́ẹ̀kan ó wà happy, but now I can see you are alright.
Not really, until you stamp it.
Consider it done. Ó ti di ṣíṣe. Boss. Ṣé wàá okay sí? Do you care for anything?
Ah, plenty things I
Barman!
Kúnlẹ̀ síbẹ̀ yẹn pẹ́pẹ́.
Ẹ kúnlẹ̀, ó yá wèrè ṣá. Bẹ́ẹ̀ni sọ, àyè tí ẹ̀kú ẹ ṣá. Ó láàráyà ọ̀pẹ́ àti máa ṣáájú. Gbé báyìí lẹ́lẹ̀, ọlọ́fẹ́ bá tiẹ̀ jẹ́ ṣá.
Màámi, ó wù mí. Màámi, ó wù mí kí n bá yín gbé pẹ́ títí láéláé. Ṣùgbọ́n ọmọ aráyé ló ṣẹ̀mí mi légbodò.
Mo gbọ́ ni wípé èmi àti ẹ ó fojú kanra wa, wàá sì tún fi ohun ìkọ̀kọ̀ kan hàn mí. Kí ló dé? Dákun.
Kò lè ṣeé ṣe mọ́. Kò lè ṣeé ṣe mọ́. Ṣùgbọ́n nítorí ìfẹ́ tí mo ní sí yín, gbogbo nǹkan ní yín pátápátá mo máa filẹ̀ fún yín. Kẹ́mi náà dẹ̀ ti wà nínú oyún. Gbogbo nǹkan tí mo dẹ̀ ní láyé pátápátá, ìkápọ̀ Kẹ́mi náà ló wà. Ó wù mí kí n máa lọ, ṣùgbọ́n kò ṣeé ṣe fún mi, màámi.
Ọkọ mi, dákun, yọ̀ǹda ọmọ tó wà lọ́wọ́ rẹ fún mi. Dákun, yọ̀ǹda rẹ̀ fún mi.
Kò lè ṣeé ṣe lẹ́yìn tó bá yẹ.
Wòlíì, fún mi ní káàdì mi pàpà. Ògo fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Láti kọ́ ṣe, ó bẹ̀rẹ̀ nísìnyí, bẹ́ẹ̀ ló sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Yóò tún wà láti kọ́ ṣe, ó bẹ̀rẹ̀ nísìnyí, bẹ́ẹ̀ ló sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun.
Àmín. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Yóò wà láti kọ́ ṣe, ó bẹ̀rẹ̀ nísìnyí, bẹ́ẹ̀ ló sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun.
Tí Olúwa lẹ́yìn ọmọ ní ẹsẹ̀ ọkùnrin. Ọba onímọ̀jẹ̀mú, ó yẹ sọ̀kalẹ̀, ó yẹ bá mi mú dúró.
Kúnlé, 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 Kúnlé.
Ọmọ adarí wuru. Ẹ jẹ́ ẹjọ́ padà padà wọ̀.
Ó ti lọ, ọdún náà pẹ́ o, ọdún náà pẹ́ o, tàbí lójú. Ọdún náà pẹ́ lójú. Ọlọ́run ọdún ọdún náà pẹ́ sí lójú. Ó ti dá mi lójú.
Ọmọ rẹ̀ ó dùn
Olúwa, Olúwa, Olúwa. Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o. Ah! Ó ní kí n pè, mo gbọ́, bàbá o.
Àrìn bí àrìn láyé, àrìn bí àrìn láyé àwa ẹ̀dá. Olódùmarè o, jọ̀wọ́ jẹ́ n ráyé gbé o. Ilé ayé mi kó má ṣe dàrú lójú.